Ìyanu, yà mí lẹ́nu. Jésù tí ń jẹ́ ìyanu, yà mí lẹ́nu, yà mí lẹ́nu. Ọlọ́wọ́ ìyanu, jẹ́ ń rí ìyanu rẹ̀. Jésù Olúwa tí ń jẹ́ ìyanu, yà èmi náà lẹ́nu. Yà mí lẹ́nu, mo fẹ́ rí ìyanu rẹ̀. Mo retí ẹ bí oníṣẹ́ ìyanu. Mo retí ẹ bí oníṣẹ́ ìyanu. Jésù tí ń jẹ́ ìyanu, yà mí lẹ́nu. Bí ọmọ tó gbàgbọ́ nínú rẹ̀, bí ọmọ tó gbẹ́kẹ̀lé ọ, bí ọ̀kan nínú ọmọ tó sinmi lé agbára rẹ̀, ìwọ ló ń jẹ́ ìyanu, wá yà mí lẹ́nu. Ìyanu láyé mi ń fẹ́. Ìyanu ni ayé mi ń béèrè. Jésù tí ń jẹ́ ìyanu, wá yà mí lẹ́nu. Jésù tí ń jẹ́ ìyanu, yà mí lẹ́nu. Ọlọ́wọ́ ìyanu, wá yà mí lẹ́nu. Jésù Olúwa tó lùgbàlà wa. Jésù Olúwa wa. Ó gbà ó gbà.
Whether you pray or not,
Mo ti mọ ìṣẹ́jú tó kù tí mo fẹ́ lò.
I know the number of minutes I'm going to use.
Tá a bá ń sọ̀rọ̀ ìyanu,
We are talking about the miracle.
gbogbo èèyàn kan ló ní rẹ̀.
It's not everyone that needs it.
Gbogbo èèyàn kan ló ní.
It's not everyone that understands.
Iṣẹ́ ìyanu àbọ̀rọ̀ ìyanu ní àwọn ènìyàn.
So people don't have the understanding of what a miracle is.
Ṣiṣẹ́ mo bí Lásárù ṣe súnmọ́ Jésù Olúwa tó.
The way Lazarus was very close to Jesus, he was Jesus' friend.
Ọ̀rẹ́ Jésù ni wọ́n. Kò mọ̀ sí pàtàkì ìyanu.
Doesn't know the importance of miracle.
Ó ní òṣèlú sọ fún Jésù Olúwa pé
That's why he tell Jesus,
lọ́gbẹ́ láyé ló gbà fà.
"Let my life receive the miracle."
Kò mọ̀ sí pàtàkì ìyanu.
Doesn't know the importance of a miracle.
Bíbélì wí pé Lásárù fẹ́
The Bible says, Lazarus wanted
láti máa jẹ ìrònú tó ń bọ́lẹ̀ lórí tábìlì olówó.
to eat the crumbs From the table of the rich man.
Ó kékeré ti tẹ́ lọ́rùn.
He is very contented with the little thing.
Ó ní bí tí ẹlòmí náà lọ́rùn.
Some people are very contented with
Ẹlòmí mo fẹ́ láti rí yàrá kan tí wọ́n mọ̀ sí ló ti tóbi.
If I see where to sleep, I'm comfortable.
Ibi ìgbàgbọ́ ìpele.
That is where their own faith.
Tẹ̀tẹ̀ bá ń sọ̀rọ̀ ìyá pé Ọlọ́run lè kọ́ flat fún ẹnu rẹ̀ ní para mi ní ìdáná.
If they are saying about God can build a flat for them,
Some people are the ones that are limiting the kind of miracle they receive from God. Because they have a limit. They don't have comprehensive understanding of what God can turn somebody's life to in a twinkling of an eye.
Nǹkan tí wọ́n lè jẹ́ kí ayé ìlú náà dé bọ̀ ní òye.
In a twinkling of an eye.
Ìṣẹ́jú àyá.
Láàárín ìṣẹ́jú àyá sà, ẹni tí ń tọrọ lè máa bọ́ orílẹ̀-èdè.
Èyí tó tún kọ̀ bá máa. A beggar can become someone that will feed the nation.
Kí lẹ̀ ń pè kí lẹ̀ ń pè ní ìyanu?
What is called a miracle?
Ẹ mọ tí ń jẹ́ ìyanu yóò jẹ́ kẹ́
A miracle, that's why you're not asking.
Àní kò sẹ́ni tó lè ṣiṣẹ́ fún ìyanu. You can't work for miracle.
O lè ṣiṣẹ́ ìyanu.
So báwo lè dára ẹ láàmú?
Not even stress.
Bíbélì sọ dáadáa, ó ní kì í ṣe nípa iṣẹ́ kí ẹnikẹ́ni má bàa ṣògo.
Never labor that anyone should prosper.
Nígbà tí mo bá ń wo ìwé Philippians chapter 4 verse 9, ó ní máa pèsè fún àìní nínú Kristi Jésù gẹ́gẹ́ bí ọrọ̀ mi, kì í ṣe gẹ́gẹ́ bí làálàá, kì í ṣe gẹ́gẹ́ bí àwọn èèyàn tó mọ̀, kì í ṣe gẹ́gẹ́ bí iye àwà tó fi ṣiṣẹ́.
It's not by By the riches of God.
It's not about the hours that you labour. Ọmọ ilé ìdílé náà sókè.
With your two hands up.
Àgbà nígbà kejì.
You pray the second time.
Jésù ti jẹ́ ìyanu.
Jesus is called a miracle.
Jẹ́ kí èmi náà yóò wọ ìyanu ẹ lọ́sẹ̀ tó ń bọ̀.
Let me see your miraculous hand this week.
Everybody, everybody, hello, hello.
I said, I said, Ṣé mo lè sọ fún wa?
Can I shock you? It can be better than the way you see yourself.
Ó lè ga ju bó ṣe ní ọ̀rẹ́ lọ.
It's because you have not encountered his hand of miracle.
Torí kò tí ì rí ọwọ́ ìyanu Olúwa.
If you have encountered his hand of miracle, what you struggle for
Tó bá ti ní ìbápàdé ọwọ́ ìyanu, mo lè tó ṣe wàhálà fún.
will be so easy.
Ó máa jẹ́ ìrọ̀rùn fún ẹ.
It will be given to you even without begging for it.
Ó máa fọ́ láì má tọrọ.
You don't need to run helter skelter.
Òun láì tẹ̀ má sáré àti láti dààmú.
You don't need to labor and over labor yourself.
Òun láti ṣe wàhálà láti para rẹ.
Ó ní ìyanu lọ́wọ́.
You have the miracle.
Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé àṣírí àti ìjìnlẹ̀ rẹ̀ ni pé ó mọ ibi tó ti lè ṣe ìyá, ó mọ tó lè ṣe fún ọ tí yóò tún ìtàn rẹ kọ.
The mission and the secret is that he knows what he can do for you to change your destiny.
Á pàdé àwọn èèyàn kan.
When you meet some people,
Á ní àmúra rẹ̀.
say that I make you.
Á pàdé àwọn èèyàn kan.
You meet some people,
Lọ́wọ́ ìlàdàgbọ́n omi sílọ́ọ̀nù.
go and have a bath at the We met a man, said doesn't have eyes at all.
Ó pàdé ọmọkùnrin kan. Wọ́n ní òní ojú rárá. Jésù ní ò dára ẹ̀ láàmú.
And Jesus said, He saw him.
Bó ṣe rí báyìí, ó tutọ́ sílẹ̀, ó fi kó amọ̀ pọ̀, ó dẹ̀ ya ojú síbẹ̀, ó dẹ̀ ní ọlọ́wọ́.
He spat on the and made it and made him eyes. And said, "Go and have his bath."
Ó débi kan,
He got to a place.
láì tí ì débẹ̀, àwọn tó bá pàdé ń bẹ̀, wọ́n mọ̀ pé ọ̀ràn ni.
Without getting there, those that we met there, they know that Jesus, what did we do to you?
Wọ́n ní, "Jésù Olúwa, kí la ṣe fún ọ?" Lọ yọ̀ǹda wa lọ́wọ́ síbi tá a wà yìí. Yọ̀ǹda wa lọ́wọ́ síbi tá a wà yìí.
I help us at where we are.
Má òkè tó bá máa lé wa jáde bí nínú ayé ọmọkùnrin yìí, torí bẹ́ẹ̀ làwa jókòó sí.
If they are going to send us out Because we are doing, we are not more than we are.
A kì í ṣe èèyàn kan. Lẹ́gíọ́nì ni wá.
We are legions.
Má lé wa sínú ọ̀gbun ẹ̀ ní ìsàlẹ̀.
Don't send us out.
Ó dà, ṣàánú wa.
Have mercy on us.
Ẹ̀mí òkùnkùn tó ń béèrè àánú lọ́wọ́ Jésù.
Even the evil spirit that are asking for Have mercy on Help us get to the
Ó dà, ṣàánú wa. Rán wa sínú agbo ẹlẹ́dẹ̀ yìí. Bẹ́ẹ̀ ló ṣe rí fún ọmọ náà tí ò bá lè béèrè tó fẹ́ lọ́wọ́ Jésù, Ọlọ́run ò ní fi lé ẹ lọ́wọ́.
If you cannot have from Jesus, you cannot give
Àní kò béèrè fún ìyanu tó lè tún ìtàn tiẹ̀ kọ.
Ask for miracle that
Kò béèrè fún ìyanu tó lè fún ẹ lórúkọ tuntun.
Ask for miracle that will give you a name.
Ìyanu tó lè gbé kúrò nílẹ̀ láti gbé ẹ jókòó pẹ̀lú àwọn aládé.
Miracle that will allow you to sit among
Ọwọ́ méjèèjì ní kò nà sókè tó bá yẹ.
You can see that
Jésù ti ń jẹ́ ìyanu.
Jesus
Yà èmi náà lẹ́nu. Wọ́n mọ̀ mí mọ́ Jésù. Yà mí lẹ́nu bí ọ̀rọ̀ mi ó di ìyanu lójú gbogbo ayé. Ẹ̀yin 12, ẹ kígbe ariwo àdúrà. Jésù ti ń jẹ́ ìyanu, yà mí lẹ́nu, yà mí lẹ́nu, yà mí lẹ́nu, yà mí lẹ́nu, yà mí lẹ́nu. Làálàá mi ò gbé, làálàá mi ò gbé, ìsáré sá ìsáré sókè sódò mi ò gbé. Jésù ti jẹ́ ìyanu, yà mí lẹ́nu. Jésù Olúwa tó lùgbàlà wa. Àmín. Tàyẹ̀ méje ni mo fẹ́ gbọ́ àmín. Ẹ jẹ́ káwọn méje mi ò di àgbà lẹ́nu àmín. O rí pé láti ìgbà tó ti bẹ̀rẹ̀ January, èwo ló ti kó jọ?
Since the time you started January, how much have you gathered?
Mo ń sọ fún wọn ní church ní tí mo ti ń bọ̀.
I was telling them at the church I was telling them, I was telling them at the Ikeja branch,
Ní church wa ní Ìkẹjà. Àṣìṣe ọ̀rọ̀ nípa wọn sọ pé òun náà nà kùnà.
It is a mistake to say you have
Èyí kí lọ́ọ́ ná gan?
How much are you spending?
Ó tún mọ bí mo ṣe ẹni bàbá tó wá wà lọ́wọ́.
You start even blaming yourself.
Kí ló ń ná?
How much are you spending?
Níbi tí àwọn ọmọ kan ti máa mú ọtí 25,000, wọ́n máa tà sáàgó.
There's some people pouring 20,
Ọtí 50,000, wọ́n máa tà sórí aago rẹ̀ pé wọ́n fẹ́ mọ̀ pé òdì náà aago rẹ̀ wọ́n lò.
But they want to let them know that using an
Ẹ lè blame àwọn ọmọ yìí, wọ́n dá lu owó tí wọ́n múra lẹ̀ fún.
That they are gathered the money that they didn't labor for.
Ní sọ ọmọ ẹ̀wọ̀n yẹn, wọ́n dá lu owó tí wọ́n ṣiṣẹ́ fún.
They getting the money They not sweat and labor.
Òógùn wọn ò kàn án lẹ̀. Tó òògùn wọn bá kán lẹ̀, kò sẹ́ni tó lè ṣiṣẹ́ òògùn kó wá máa náwó bẹ́ẹ̀ ni pé wọ́n ṣèpè fún.
When they labor, If you are labor for that kind of money, you will not be expecting it
Tẹ́ ẹ bá rí ọmọ mi kan tó pàdé ẹnìkan tí kàn rọ́wọ́ sápò ẹ̀, yọ ọmọ náwó nàkúnà, ó lè ra 400,000 torí kò ṣiṣẹ́.
Because the person has not labored.
Ṣé wọ́n lè kó 400,000 lọ́wọ́ lóṣù?
Can you use 4,000?
Ọjà tó ń tà, tó bá kó 400,000 lórí àwọn èèyàn náà kọ́ ń tajà ládùúgbò.
Your business will have They will know.
Ẹ náwó sókè. Ẹ kígbe.
Shout over you.
Ọlọ́wọ́ ìyanu, mo fẹ́ lọ́wọ́ ìyanu rẹ. Ọlọ́wọ́ ìyanu, mo mà fẹ́ rọ́wọ́ ìyanu rẹ bàbá. Ọlọ́wọ́ ìyanu, mo fẹ́ rọ́wọ́ ìyanu rẹ. Ọlọ́wọ́ ìyanu, mo fẹ́ rọ́wọ́ ìyanu rẹ. Your hand. Ọlọ́wọ́ ìyanu, èmi fẹ́ lọ́wọ́ ìyanu rẹ. Bí mo ti lọ lọ́sẹ̀ yìí ó bàbá, jẹ́ kí rọ́wọ́ ìyanu. Ọlọ́wọ́ ìyanu, mo fẹ́ lọ́wọ́ ìyanu. Ọlọ́wọ́ ìyanu, mo fẹ́ lọ́wọ́ ìyanu. Gbogbo èyí tí ẹ fẹ́ rí ọwọ́ ìyanu, ẹ kí aleluya, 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 aleluya. Ọlọ́wọ́ ìyanu, wá bá mi ṣe tèmi bàbá o. Ayé lè mọ̀ pé mo ní ọ ní bàbá. Jẹ́ kí mi rọ́wọ́ ìyanu.
Ìyanu, ìyanu, Jésù yìí. Ẹ pariwo sọ́run. Last prayer. Mo sọ fún àwọn ọmọ Ọlọ́run.
I told the children of God,
Mo sọ fún ìnáwó tẹ́yìn ló máa gbọ́ lọ.
I'm telling you now,
Títí dé ọjọ́ Wednesday, máa bẹ̀ ẹ́,
to Wednesday, begin to beg him, Beg him.
máa bẹ̀ ẹ́. Jésù ti jẹ́ ìyanu.
Jesus is called the miracle.
Jáde sí mi náà bí oníṣẹ́ ìyanu.
Come to me like a miraculous God.
Yàrá ẹ̀ mọ̀ pé mo ní Ọlọ́run tó ṣì ìyanu lọ.
Let them know that I have a miraculous God.
Ẹ wo, ẹ wo, gbogbo tó fẹ́ dà òun sọ́nà ló lù sí.
It's only God that can do it, whatever you want to become.
Gbogbo tó fẹ́ dà pẹ̀lú sọ́nà ló lù sí.
Whatever you want to become, you cannot make God to become a doctor.
Tó bá wá béèrè lọ́wọ́ ẹ̀,
And if you not ask him, you are the one that is making yourself in suffer.
wọ́n ló fi yà jára ẹ̀. Kì í ṣe
You didn't make him to become his
Kì í ṣe òun ló fìyà jẹ ọ́.
He didn't cause you pain.
Ẹsikísà, ẹsikísà, ẹ kò yá lórí iṣẹ́ yìí.
As for a miracle
Ẹ kò yá lórí ètò ìṣúná yìí.
about your finance,
Ṣé gbogbo àwọn àkókò tó fi ń bẹ̀rù, tó fi ń pè yẹn, má pè yẹn, má bẹ̀rù báyìí, máa bẹ̀ tó ṣẹ̀dá rẹ̀ láìsí ìrànlọ́wọ́ rẹ̀.
Begin to ask God and not ask.
Mo fáwọn ẹ̀ ní àṣírí mẹ́ta
I gave you three secrets about human.
nípa ènìyàn. Kò sẹ́ni tó ṣe é lórí tó lè ṣe.
There's no one I will bless you, I will not even say contract it in the future.
Ohun àkọ́kọ́ ni ó kejì, ó ní ìpele ibi tí èmi lè ràn ẹ́ lọ́wọ́ dé láti rẹ̀.
There is particular stage that somebody will assist you at that time.
Tó bá bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ tó tí bẹ́ẹ̀ nù ọjọ́ kan ní wọ́n bẹ́ẹ̀ náà ẹ wò sá ẹ sì sá mọ́ èmi náà ní ìgbà tí mo fẹ́ ṣe, mo kàn ràn yín lọ́wọ́ ni.
The pastor, I have things I want to do, I'm not assisting.
Ó ti sú bí ènìyàn ni.
You stand like a man.
Ṣẹ́ni kẹta.
The third one,
Tó bá ti bẹ̀rẹ̀ sí da tó fẹ́ dà,
you are starting to become what you want to become.
èèyàn tá a lò fún ẹ náà ló kọ́ mọ́ lára ẹ̀.
The person that has been used for you will now start becoming envious of you.
Tí wọn ò ní fẹ́ pé báwọn bí náà wà.
Because they don't want you to be at the same point that they were at.
Ẹ sọ̀rọ̀ báyìí.
Stretch out your two hands.
Last prayer lẹ́yìn.
The last prayer point.
Tó mọ̀ pé mo ti ń pa àwọn èèyàn kan.
Because I know that people are hungry.
Ààrẹ pa àwọn èèyàn. Ó ní àwọn èèyàn tí ń le.
So people are already frowning.
Aago 10 lọ ká jáde láti ti dé nìyẹn. Má bínú rẹ̀.
You're supposed to take by 10.
Tí wọ́n gbàdúrà báyìí, kì í ṣe tó yára mi.
If I pray this prayer point, it's not because of myself.
Tára bá tẹ̀, ara tẹ̀ church.
If you are in comfort, this church will be in comfort as well.
Ara tẹ̀ church. Mo ti rí ọjọ́ Sunday kan ní church kan ibi tọ́lọ̀ ń mọ àwọn tó tí a ṣàjọ̀dún, tá a ṣàdúrà, tá a ṣètò ẹ̀ táwọn kan promise hundred and something thousand. Wọ́n ṣàjọ̀dún church. Mo ti lọ wọ church kan ní Port Harcourt lẹ́bí Sunday kan ẹ ní station kan ṣoṣo wọ́n lè dá ẹ̀yìn wọlé fẹ́ràn ṣe wọ ẹ lọ́dún àwọn ẹlẹ́dàá dá èyí tí wọ́n fi kó 120 bag of cement lọ. Èyí sọ́dún kò ṣe sọ yìí wọ́n rí ìyanu ni.
They have received the miracle.
Ẹ̀sà tí ìyẹn bá rí ìyanu wọn kì í bẹ̀ wọ́n tó ṣiṣẹ́ fún Olúwa.
If you have received the miracle, you don't beg before working for God.
Ṣé mo pẹ́ tó bá lówó kò ní wọn kò ní wọn ní ìbájọ́ kó tó jẹ? Àbí ẹ má lówó? Báyìí mo ṣe tó fẹ́ pé owó yẹn wà lẹ́nu mo ṣe wà bí mo ṣe ń lọ ní ìsìn ìgbà wà fẹ́ pé kí ọ̀rọ̀ ayá kí n lè jẹ́ yá tẹ̀fọ́ bẹ́ẹ̀ kí n máa lọ sùn. Àwọn àṣà mi wà ní pé mo wulẹ̀ dáná já sùn. Nígbà tó náà fẹ́ mi ara ẹ̀ lé. Ọ̀rọ̀ agbára bí nǹkan bí 8,000 ọ̀pọ̀ ìjọba lọ. Ẹni ọmọ méjì sèké.
Lift your two hands up.
Ìyanu àwa ẹ̀rí. Ó dá òòṣà ní òòṣà wà á já sínú ìyanu náà. Mo fẹ́ kí wọ́n yín dúró ní church.
Amen.
Kẹ́kẹ́ rí ìyanu owó. Ẹ̀dá bàbá Olúwa jáde sí ibi Ọlọ́run ti sọ ní ẹni ìbùkún. Jẹ́ kí n rí ọwọ́ ìyanu rẹ ní gbèdéke ìbùkún mi. Mo fẹ́ rí ẹbí Ọlọ́run olùbùkún. Àdúrà èèyàn méje dà. Èmi fẹ́ rí ẹbí Ọlọ́run olùbùkún sà. Bàbá mi ò bá ń gbé ìbùkún Ábúráhámù, bá ń gbé ìbùkún Áísíkì. Ẹ fún mi ní ìbùkún Jákọ́bù. Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísáàkì, Ọlọ́run Jákọ́bù. Jẹ́mi ní orí ọdún Ọlọ́run olùbùkún. Jésù Olúwa wa. Sísíwájú kò ṣàmì orúkọ Jésù. Mo fi sọ pé mi ní ìbẹ̀rẹ̀ orúkọ Jésù.
Ìyanu tó máa fún ẹ lórúkọ tuntun. Ewu títí wa ní tọ́jú wa nìyí, títí tó lọ sọ́nà káàkiri abẹ́rẹ́. Ẹnìkan ti fi ládùúgbò tó wà nígbà ló ní wọn á ṣe ó rí ìyanu. Tó bá ti rí ìyanu, àwọn tó wà láyìíká ẹ̀ náà á rí bẹ́ẹ̀. I am declaring to 17 people between now and 12 p.m. tomorrow. Ìyanu tó jù ẹ lọ, ó máa jáwọ́ bí tó wà wá. I am not saying what my father cannot do. Mo sọ tí bàbá mi lè ṣe. Mo sọ tí Ọlọ́run ìpè mi lè ṣe. Mo sọ bí ọmọ májẹ̀mú àti ẹni tá a fi ìpè rán sínú ayé. Gba ìyanu tó máa mú ẹ bọ́ lọ́wọ́ òṣì lónìí. Gba ìyanu tó máa mú ẹ bọ́ lọ́wọ́ òṣì rán. Gba ìyanu tó máa mú ká tún ìtàn rẹ kọ. Gba ìyanu tó fi ní ṣẹlẹ́yà láyé. Gba ìyanu tó fi ní ṣẹ̀sín mọ́. Gbogbo tó jù lọ tí ọ̀tá fẹ́ kó máa jù ẹ lọ. I am standing upon the covenant of my calling. Lika pasundari baru. Liabu sundari akaparu malika tuabu sundari ba. Ọlọ́run ìwọ tó ṣe nínú èyí tẹ́lẹ̀ yìí. Mo padà sí pẹpẹ rẹ̀. Mo pa pẹpẹ yìí torí àwọn èèyàn rẹ̀ wúwa. Ọlọ́run pẹpẹ yìí yóò wá kú jáde lẹ́ẹ̀kan. Gbogbo àwọn èèyàn tó lè mọ̀ pé òun bẹ lórí pẹpẹ àti pé iná pẹpẹ yóò kú. Tí wọ́n sínú àgbà mi ìlànà. Mo sọ bí wòlíì Olúwa ẹni tí a rán sí ọ bí iná sí Ọlọ́run, wàá rí ìyanu, ẹ̀rù ó bà ọ́. Wàá rí ìyanu, ó máa dójú ti ọ̀tá rẹ. Ọ̀tá rẹ ò ní lè dúró wájú rẹ. Jésù gbé lọ́wọ́ mi àwọn tó fẹ́ fi ẹsẹ̀ lẹ́yàrá. Orí ìyanu ikú yẹ kúrò lórí ẹ̀. Orí ìyanu wọn rí ikú dànù lórí ẹ̀. Tí bá gbàgbọ́ tó bá ṣàmì ìyanu tó máa mú ọ yè àtiwọ́ àtìlé rẹ tí àìsàn àti ikú ọdún yóò fi ní pẹ̀lú àti ẹ, ìyanu ẹ ká jáwọ́ bẹ̀rẹ̀ yóò dẹ̀ dára fún ọ. Táwọn yẹn báyìí, táwọn yẹn báyìí, owó tó o lè ṣiṣẹ́ fún, àánú gbélé ẹ lọ́wọ́. Máa ra wọ́n yẹn lọ́wọ́ tó máa gbóná, máa ra wọ́n, máa ra wọ́n. Bẹ́ẹ̀ ni mo lé àmì òṣì kúrò nínú ọwọ́ rẹ. Mo lé àmì àdágbé àdásọ́kò lára ẹ̀mí gbèsè, ẹ̀mí àṣedànù, lórúkọ Jésù, kó fàyè rẹ lẹ̀. Ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan kó dìde fúnra lọ́wọ́. Máa gbé ọwọ́ ẹ̀ lọ. Ọwọ́ yìí yóò gba ìbùkún lọ́sẹ̀. Ọwọ́ yìí yóò gba ìbùkún lọ́sẹ̀. Ọwọ́ yìí yóò gba ìbùkún lọ́sẹ̀. Ọwọ́ yìí yóò gba ìbùkún. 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 Ọwọ́ yìí máa gba ìbùkún. Ọwọ́ yìí máa gba ìbùkún. Ọwọ́ yìí máa gba ìbùkún. Ọwọ́ yìí yóò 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 gba ìbùkún. Gbogbo ẹ̀yin ọwọ́ tí ọwọ́ mi kàn yìí, lórúkọ Jésù, ẹ lọ kórè ní tẹ̀ ṣe sí. Ẹ lọ pàdé aláàánú kan tí ó ṣàánú. Agbára ilẹ̀ ẹlẹ́ kò fi ẹ lọ́rùn sí. Sàmì agbára ilẹ̀ ẹlẹ́ kò fi ẹ lẹ̀. Àánú ìrànlọ́wọ́ kó dà fún ògbóni o bá dé lọ́sẹ̀ yìí, wọ́n á ṣíwèé ìrántí ayọ̀ kan. Ẹni ó jẹ́jẹ́ fún ọ tí ò múṣẹ yóò rántí ẹ lọ́sẹ̀ yìí. Ẹni tí ń wù ọ́ pé òun sì lè ṣàánú rẹ tí ò mọ bó ṣe fẹ́ ṣe yóò tọ̀ ọ́ wá lọ́sẹ̀ yìí. Wàá pàdé aláàánú ńlá, yóò sì dára fún ẹ. Òun ní fẹ́ tó láyé àtọ̀run. Máa dúpẹ́ lọ́wọ́ ẹ, máa dúpẹ́ lọ́wọ́ ẹ, máa dúpẹ́ lọ́wọ́ ẹ. Begin to appreciate God, begin to appreciate God. If you know you have encountered that miracle, máa.